Hello everyone, welcome to Toyeen Talks. Happy New Year. Oṣù ayọ̀, ọdún ayọ̀, ọ̀sẹ̀ ayọ̀ ní gbogbo 2024 lórúkọ Jésù. Bó ṣe máa rí fèmí àti yín nìyẹn. Àní fi ìnira, àní fi lólé ayé wa. I wish you all the best of 2024, a year of open doors, all round blessings, everything you desires shall be given unto you. Mi mọ bí tí mo já sí, bí mo ṣe jẹ́rí pé mi tẹ̀ tí dress up. Mo wà lórí social media pé, ah, what is happening after tí mo ti dá gbogbo àwọn èèyàn lóhùn fún Happy New Year, Happy New Year messages. Ni mo bá rí tí èèyàn kan send link yìí sí mi about a prophecy fún Ìyábọ̀ Òjó nínú ọdún. Ẹ gbọ́ Ìyábọ̀ Òjó. Ah, ẹ jẹ́ ká jọ gbọ́ èmi àti yín. Thank you all for watching. Till I see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wà níwájú ẹni tó lohùn tó lọ̀rọ̀ eli láyà wà tẹ́lẹ̀ ẹ̀ka lónú wà níwájú pátápátá pera ẹlẹ́gbàgbèje o. Olúwa ní Ìyábọ̀ Òjó sẹ́lìlà àdúrímà tẹ́lẹ̀ ẹ̀ka lónú wà. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, eli láyà wà tẹ́lẹ̀. Àwọn orúkọ wọn, ẹ máa bá mi kọ́ sójú tán gan. Eli àdúrímà tẹ́lẹ̀. Olúwa ní Ìyábọ̀ Òjó, elìlà àdúrímà. Olúwa ní kí n sọ fún pé 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ní kó ṣọ́ra fún ìjà. Olúwa ní kó lọ fi gbígbọ́ ṣaláìgbọ́. Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì torí ire ọdún 2024 tó ń ṣètò fún ọ sínú ọdún tó fẹ́ lọ wọ̀ yìí. Eru àìkàdáyà wà tẹ́lẹ̀ àìkà lónú wà. Ìyábọ̀ Òjó, gbóhùn Olúwa báyìí lolúwa wí. Olúwa ní kí n sọ fún ọ pé kó o lọ wà very very careful fún ìjà ní ọdún 2024. Olúwa ní tó o bá wá wo pé gbogbo ọ̀rọ̀ ló lèsì, Olúwa ní kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn nídìí àti fèsì sí. Mo wà níwájú ẹlẹ́gbàágbèje àṣẹ eru ẹ̀kàdáyà wà tẹ́lẹ̀. Olúwa ní tó o bá lè gbọ́ ọ̀rọ̀ yìí, tó o bá lè ṣọ́ra fún ìjà, Olúwa ní á mà dá o. Níwájú ẹni tó lóhùn tó lọ̀rọ̀, Ìyábọ̀ Òjó, báyìí ní ẹni ńlá Ísírẹ́lì ní kí n sọ fún ọ. Olúwa ní ìbáàjọ́ rẹ tímọ́tímọ́tímọ́ tẹ́ẹ̀jọ́ ń wọlé, tẹ́ẹ̀jọ́ ń jáde, ìbáàjọ́mọ̀ rẹ tó bá sọ pé òun lọ síbi tán ti ń ta bàtà, tó bá ra bàtà wá fún ọ, tó bá ti gbà tó dúpẹ́ dúpẹ́, Olúwa ní kó tọrẹ. Wọn ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ. Eru àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wà. Ìyábọ̀ Òjó sẹ́lìlá yàwá tẹ́lẹ̀. Olúwa ní kété tó bá ti jáde sínú ọdún tuntun, Olúwa ní kó lọ wọ́ọ̀dù àwọn ọlọ́mọ, wọ́ọ̀dù àwọn tó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun sẹ́lìlá àdúrímà tẹ́lẹ̀ àìkà lótì. Olúwa ní àwọn ọmọ tuntun tí wọ́n bá bí ní ọdún 2024, ní kété tó bá ti wọnú ọdún yìí, kó tó di on the 8 kán tó gbọ́mọ yẹn jáde ní wọ́ọ̀dù, Olúwa ní kó lọ ta àwọn ọmọ yẹn lọ́rẹ. Eli àdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wà. Olúwa ní inú wọ́ọ̀dù àwọn alábíyamọ tí àwọn alábíyamọ bímọ sí, Olúwa ní ìbáàjọ́ hospital aládàáni, ìbáàjẹ́ ilé agbẹ̀bí, ìbáàjẹ́ hospital ìjọba, Olúwa ní kó lọ ọbẹ̀. Ọmọ tuntun tó bá ojú ọjọ́ tuntun jáde, Olúwa ní kó lọ ta lọ́rẹ. Eru àdàdúrímà tẹ́lẹ̀ àìkà lónú wà. Ẹnikẹ́ni tó bá ń jẹ́ Ìyábọ̀ Òjó lójú tán ganan tàbí tó mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀, bá mi tag ẹ̀ kúrò lọ́nà, jẹ́ kán rí mi. Àkókò ni òtí tó mi ò ń garùn, kò sí ohun tí mo ń wá lọ́wọ́ ènìyàn. Ìyábọ̀ Òjó, ọmọ aráyé ò ní fi bàtà gbẹ́sẹ̀ lọ́wọ́ rẹ̀. Olúwa ní ògúdọ̀jà. Ìkẹta tó dàbí rẹ̀, sẹ́rù àìkàdá yàwá tẹ́lẹ̀ àìkà lónú wà. Tó bá níbikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín tàbí tẹ́ ẹ ti ń fọwọ́, tẹ́ ẹ ti ń fọ ẹsẹ̀, tẹ́ ẹ ti ń tú ara ṣe, Olúwa ní kẹ́ ẹ change ibẹ̀. Ibikíbi tẹ́ ẹ ti ń ṣerun yín, tẹ́ ẹ ti ń tú ara ṣe, tẹ́ ẹ ti ń ṣe ohun gbogbo tó ń múni dára, Olúwa ní kẹ́ ẹ change ẹ̀. Eli àdúrí màtẹ́lẹ̀ ó ṣe dórí ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, Olúwa ní kẹ́ ẹ pààrọ̀ ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ pààrọ̀ ọmọ tó ń bá yín ṣe oúnjẹ, kẹ́ ẹ wà very very careful. Ọdún 2024, Ìyábọ̀ Òjó, Olúwa ni wọ́n máa pè ọ́ fóyè kan, bóyá yèyé ọba ibì kan, bóyá yèyé bọ́ba gúnwà ibì kan, bóyá yèyé ọlá ibì kan, bóyá yèyé ọba ibì kan. Olúwa ní kó má kọ oyè yẹn o. Eli la àdúrí màtẹ́líà ìkà lónú wa. Eru àìkà dà àdúrí màtẹ́líà wàhílíbù dúrí màtẹ́líà ìkà lónú wa. Nígbà tó bá ti gbé gbogbo àwọn ìgbésẹ̀ yìí tán sáà dúrí màtẹ́líà ìkà lónú wa, Olúwa ní 2024 máa jẹ́ ọdún ayọ̀ rẹ. Ṣùgbọ́n ohun tó gbúdọ̀ ṣọ́ra fún jù ní ìjà. Olúwa ní èèyàn bá máa sọ̀rọ̀ kó máa dárúkọ rẹ̀ báyìí, Olúwa ní kó èsì tó máa fi ní pé kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lèsì, kó fi gbígbọ́ ṣaláìgbọ́, kó fi gbígbọ́ ya di. Eli àdúrí màtẹ dórí ọmọ tó ń bọ̀ sóúnjẹ, tó bá ti já sí 2024, kó pààrọ̀ ẹ̀. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí máa tú sí ọ lọ́wọ́ lọ́dún tuntun tó fẹ́ lọ wọ̀ yìí. Ìyá bọ̀.
Bìrìn bí àgódún.
Ee Jehovah eru àdá Eli la àdúrímà tẹ́lẹ̀ àyíká máa dá ògo padà. Mi ò mọ ohun tó ń ṣe network. Èjì over sáà dúrímà tẹ́lẹ̀ àyíká lónà wà. Mi ò mọ ohun tó ń ṣe network, ṣùgbọ́n bá mi ṣí à program yìí sẹ́rù àdàyàwó tẹ́lẹ̀.
Ọ̀sá pelemọ pelemọ.
Èèlì la àdúrímà tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi tú àwọn ọ̀rọ̀ wọ̀nyí kọ lójú tán ganan, ọpọlọ yín ò ní dọ̀bà, ẹ̀yin ò ní wáyé. Dá ògo padà. Èèlì àdúrímà tẹ́lẹ̀ ee Jehovah. Ìyábọ̀ Òjó, tó bá mọ̀ kó má pè mí o, kò sí ohun tí mo mi garùn kúrò lọ́nà, jẹ́ kán rí mi. Àkókò ní òtí tó bá lè mú àwọn oyè yẹn, wọ́n á pè, wọ́n á fi lọ́ kó lọ gbà á. Bóyá yèyé ọba ibì kan ni o, bóyá kinní kan ni o, bóyá yèyé kinní kan ni o, bóyá erelú níbì kan ni o, bóyá ọlọ́lá níbì kan, ẹnì oyè Olúwa ní kó lọ gbà á. Eli àdúrímà tẹ́lẹ̀ ẹ̀ka lónà wà. Tó bá wá fẹ́ ṣe ìwúyè yẹn tàbó fẹ́ lọ gba ìwúyè yẹn, ẹnì ìfìlà tó bá ti fẹ́ dé lọ, kó jẹ́ white. Bóyá bí adé tó bá fẹ́ ṣe lọ fi gba oyè yẹn, kó jẹ́ white, kan wá fi golden colour kan wá fi kọ nǹkan sí lára. Olúwa ní ọdún ayọ̀ rẹ̀ ní ọdún tá a fẹ́ lọ wò ó. Eli àdúrímà tẹ́lẹ̀.